اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
الحمد لله رب العالمين، بيده ملكوت كل شيء، يعلم خفايا الأمور كلها مهما صغرت، وهو القادر على دفع البلايا وكل الشرور مهما عظمت، إنه عليم بذات الصدور. أستعين به وأستهديه وأتوب إليه، لا إله إلا هو، عليه يتوكل المتوكلون. ثم أصلي وأسلم على البشير النذير محمد بن عبد الله وعلى آله وصحبه أهل الله وعلى كل من اقتفى آثاره وبسنته تدى إلى يوم المعاد. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, ọba tó ṣe wípé ọwọ́ rẹ̀ ní gbogbo ohun tí ó dá sáyé ó wà, nígbà tó ṣe wípé gbogbo ohun tí ń bẹ lọ́run náà ọwọ́ ọba adẹ́dá ni gbogbo ẹ̀ náà wà, tóun lọ́ba tó dá gbogbo ohunkóhun. Kò sí bí nǹkan ó ṣe wá kéré tó, tó wẹ́ tó, tọ́ba mi ò ní mọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ náà ni bó ti lóun dá ayé, òun sì dá àdáwò sí. Kò sí èyí tí ó lágbára ń bẹ tọ́lọ́run ọba ò lè dá padà, tí ó ní kò ní ṣe bẹ́ẹ̀. Bó tilẹ̀ wù kí àdánwò òun ó tóbi tó, ohun tí ń bẹ nígbà ya ẹnìkọ̀ọ̀kan yín, ọba mi nímọ̀ nípa rẹ̀. Ọba yìí náà ni gbogbo ẹni tó fẹ́ gbára lé, tó fẹ́ lágbìyèlé lórí pé kó ṣe kó rí ṣe, òun náà ni ọba tí wọ́n máa ń fọkàn sí, ẹ̀ sì máa ń gbára lé. Ọba yìí náà ni àwa náà wá ní olùrànlọ́wọ́ aláfẹ̀yìntì, àwa ní ọba tí ń gba tútú bá níbi àṣìṣe àmọ̀ṣe léyìí tó kéré àbẹ́yìí tó tóbi jù. Àjẹ́rìípọ́ Ọlọ́run ọba tí ò lórogún ni, kò sí lọ́ba kan, òun lọ́ba àná, òun sì lọ́ba òní, ó sì dájú òun náà ni ọba lọ́la àti tí lọ láéláé. Ọpẹ́ ti tèmi, mo sì rí pé ẹ náà ni ẹ̀yin náà ń dá, ni pé Ọlọ́run dá wa, ó fi ọ̀nà mọ̀ wá léyìí tá a lè dédé mọ̀nà bí bàbá ṣe àánú ọba dẹ́dà. Ọlọ́run má jẹ́ á padà ṣìnà láéláé. Atọrọ kẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ fún òjíṣẹ́ kẹyìn fún gbogbo àgbáńláyé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí a fi ránṣẹ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ kẹyìn lẹ́yìn ogunlọ́gọ̀ àwọn òjíṣẹ́ tí wọ́n ti ṣáájú ẹ̀. Ànábì sì jẹ́ iṣẹ́ Ọlọ́run tí ó kù síbì kan, ọ̀nà rèé o, ìgbẹ́ rèé o, Ànábì ṣàlàyé ẹ̀ lápapọ̀ àti ní wẹ́wẹ́, kò sí di ọ̀ràn fẹ́nìkan mọ́. Ọlọ́run má ṣèmi àtẹ̀yìn ní adọ́run mòótọ́, torí agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ atọrọ rẹ̀ fánàbí wa Muhammad.
Atọrọ ẹ̀ fún gbogbo àwọn aráalé ẹ̀ láwọn tí wọ́n gbà fún. Atọrọ kẹ́gẹ́ yìí fún gbogbo àwọn sàábé láì dákan sí nínú wọn. Àwa náà tí a jẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad, tá a jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad, tá a rí ànábì tá a sì nígbàgbọ́ òdodo sí, tánàbì náà jẹ̀rán wa kó tó lọ. Ọlọ́run mọ́jọ́ wa ní ó pàdánù kẹ́yì. Nígbà wo ni? Nígbà tá a bá tẹ̀lé orí ìlànà tánàbì fi kalẹ̀ fún wa, tó sì pè á sákìyèsí pé ọ̀hún kò sọ́nà míì, èyí tí mo fi kalẹ̀ fún yìí bẹ́ẹ̀ bá ti gbámú tààrà lẹ́mọ̀ lọ títí títí tẹ́ fi lọ wọnú àlìjánà nírọ̀rùn. Ọlọ́run bá dijọ́ ẹ̀san àtẹ̀mí àtẹ̀yìn jàmá mi yìí àtànábì wa Muhammad pé kí ni kájọ wà nínú Jannatul Firdaus, àmín. Ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ láti lè mọ gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ sì fẹ́ mọ kí làlà Ànábì wa Muhammad lórí gbogbo ohunkóhun tẹ̀dá ó mọ̀ ṣe láyé àbí èyí tí ó mọ̀ ṣe ẹ̀dá. Mo kí yín níbi pé ẹ fọkàn sí, ẹ mọ iyì ẹ, ẹ mọ̀ yí pé kò sódodo kan níbi kan tó yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run àti ìlànà Ànábì wa Muhammad, léyìí tó ṣe pé ànábì fi ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ni. Èyí tí a mú wá gẹ́gẹ́ bí àkọlé tòní, lóòótọ́ ẹ ti mọ̀ yí pé pàdé mi pẹ̀lú yín nínú Sunna TV Yorùbá yìí lórí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad ni, lórí ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan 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 nínú ohun tí ń ṣe wá láyé àti ohun táwa náà ń ṣe. Kí lànábì sọ nípa rẹ̀, kí ni ṣe ànábì nípa rẹ̀, òun ni pàdé mi pẹ̀lú yín wà ní tòní o lórí al-istikhara. Istikhara, istikhara, istikhara tẹ́ ń gbọ́, tí ànábì náà sọ nípa rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ànábì náà sọ, ó fàsọ́lẹ̀ fún wa níbi al-istikhara, àyẹ̀wò tí ń jẹ́ ti súnà Ànábì wa Muhammad, tẹ́yìn ó ṣe táàrin ẹ̀dá àti tọlọ́hun ò ní bàjẹ́, tẹ́yìn ò ní kó sínú ẹbọ, tí nǹkan kan ò sì ní dàrú, tí wọ́n tẹ́yìn ń ṣe tí ó sì padà dá. Òun náà ni al-istikhara. Òun lè pàdé mi pẹ̀lú yín lónìí. Ṣáájú kí a tó kọ àwọn àdís, ka àwọn àdís mélòó kan tí a mú wá fún wa, ó yá kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin rúṣì Ọlọ́run, ó ṣe pàtàkì kí a mọ̀ yìí pé bẹ́ẹ̀dá bá wà láyé, yóò mọ̀ ra àwọn nǹkan kan tí ó mọ̀ rí pé ibo ni kíní yìí ó já sí, ọ̀dà bó o ní ṣe ṣe tí kíní yìí yóò jẹ́ dáradára, àtúbọ̀tán rẹ̀ ó da. Ó fẹ́ rìnrìn àjò, ìlú wo ni kí n lọ nínú ìrìn àjò yìí? Mo fẹ́ ṣòwò, kí ni kí n tà? Iṣẹ́ wo ni kí n ṣe? Ìwé ẹ̀rí ti wà lọ́wọ́ mi, ibo ni kí n gbẹ̀wé mi sí? Ibo ni kí n tọrọ pé kí wọ́n gbà mí sí jẹ́sí láwọn ààyè tó pọ̀ tó sì wà níwájú mi? Mo fẹ́ lọ́kọ, mo fẹ́ fẹ́yàwó, èyí tí ń yọjú nínú ọkùnrin wọ́n tó mélòó kan, obìnrin náà tọkàn mi ń la ara wọn, àwọn náà tó mélòó kan. Ṣé yìí tó àlọ́tún yìí ni ó ṣe mí lórí ire ayé àti tọ̀run ni, àbẹ́yìí tó wà lósì? Àti gbogbo òmíì náà léyìí tí a sọ yìí tí ó mọ̀ jẹ́ ròyìn ròyìn nínú ọkàn ọmọ ènìyàn, tí ó mọ̀ wípé báwo ni kí n ṣe ṣe gbogbo tá a sì ń sọ yìí kọ̀ọ̀kan yìí pé mo ní làákàyè o, pé ah ọkùnrin yẹn tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ báyìí kò ní yẹ, ah tá lọkùnrin ọ̀hún tí ìjòyíṣẹ́ Ọlọ́run àbí bẹ́ẹ̀ kọ́? Ah ìmọ̀ ni o, kọ̀ọ̀kan ìmọ̀ òun tá à ń sọ yìí ọ̀kan ìmọ̀ kò sì kan pé mo lágbára ara tó bá ti dé díẹ̀ ọ̀ sẹ́ni kó gbé kó ńlẹ̀ kó gbé lọ òkè ní rárá o. Ọlọ́run ò tó ayé rẹ̀ bẹ́ẹ̀. Ó láròjinlẹ̀ gidi, tó bá wo yóò débi kan tèrò rẹ̀ náà, ìwò rẹ̀ náà ó dúró síbẹ̀, yóò àmọ́ arẹjú kó wo kí ló tún kún sàlẹ̀ kò lè rí, torí ẹ̀dá ènìyàn ni. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́la ọba mi ò fi hàn nìkan. Kódà Bí ó bá fi hàn màláíkà kan, màláíkà kan ò lè rí. Bí ó bá jẹ́ pé ó fẹ́, ó wù ìrẹ́ ànábì mi, ìrẹ́ òjíṣẹ́ mi, òun rèé o, tó bá dọ̀la báyìí ni ó ṣẹlẹ̀, kò sànábì kan tó lè mọ̀. Nígbà tó wá rí bẹ́ẹ̀, ó yẹ kí mùsùlùmí ọmọ yìí pé gbogbo èyí tóun bá rò lérò tóun, ó lè padà já sí bútẹ́. Nítorí mi wà tó jẹ́ pé òun tẹ̀yìn ọmọ wò níwájú yín, adùn ni, aburú sì pamọ́ sẹ́yìn ẹ̀. Àbómi náà yìí tẹ́ ń wò yìí, èyí yìí kan kò dá o, orí sì pọ̀ tó pamọ́ sẹ́yìn ẹ̀. Ọba mi náà ó ti fi rinlẹ̀ fún wa nínú Al-Qur'an, nínú Suratul Baqara, pé ó ní wa asa an takrahu shay'a wa huwa khayrun lakum. Ó súnmọ́, ó rọrùn kẹ́yìn kórìíra kíni kan, orí sì ń bẹ̀m̀bẹ̀ fún yín. Ó ní wa asa an tuhibbu shay'a wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ó súnmọ́ bákan náà kẹ́ ẹ nífẹ̀ẹ́ sí nǹkan kan tó sì jẹ́ pé aburú pamọ́ sínú ẹ̀, kò lè ṣe kó mọ̀ rí bẹ́ẹ̀. Tọ́ba mi lọ́mọ àmọ̀ tán, lọ́mọ èyí tó jinlẹ̀, lọ́mọ èyí tó wẹ́, kílẹ̀ yìí mọ̀. Ìdí èyí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a fi iṣẹ́ fi rán, gẹ́gẹ́ bí mo ti sọ lákọ̀ọ́kọ́, lápapọ̀ àti ní wẹ́wẹ́, àmọ́ wa bira wa, torí pé ìta sọ èrí bọ́lọ́hun ti dáyé sí nìyẹn. Àwọn aláìmọ̀ nígbà ojú dúdú kí Islam ó tó wá, tó ó ṣe ní láàánú, ẹ̀mí náà kù lórí ẹ̀dùn ní. Wọ́n á lọlé aláyẹ̀wò, wọ́n á lọlé onífá, wọ́n á lọ ọ̀tún, wọ́n á lọ òsì, tí ṣètánì ó mọ fìlákà yìí wọ́n fi ṣeré, wọ́n mọ dùn lónìí fún tábúrú rẹ̀, ó pamọ́ sí wọn, wọ́n á padà rí lọ́la. Àbí wọ́n mọ banújẹ́ níhun tó ṣe pé oore sì ń bẹ ń bẹ fún wọn, àmọ́ wọn mọ̀. Kí lànàbí wa mú wa tó fi pààrọ̀ kínní yẹn? Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Islam. Ẹ̀rí sáàmà fẹ́ sọ fún yín pé kínní yóò dáa, yóò sì gbé pààrọ̀, yóò fi hàn yín, èyí yìí ló dáa, ẹgbẹ́ tọ̀hún tó wà lọ́wọ́ sí yẹn jù ńlẹ̀, ẹ padà sẹ́yìn níbẹ̀, kò sóore níbẹ̀ fún yín. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó fi ṣe pààrọ̀ fẹ́yìn olùgbàgbọ́ òdodo, ẹ̀yin mùsùlùmí, òun náà ni alistikhara, òun tá ń pè ní istikhara. Màá ka àdísì méjì péré nìkan fún yín. Bákan náà, nígbà wo là á ṣe, màá júwe rẹ̀ fún yín. Báwo là á ṣe ṣe, màá júwe rẹ̀ fún yín. Orí kí là á ti ṣe, màá mẹ́nu bà yẹn náà níbà ṣókí. Ẹ mọ̀ wá gbọ́ àlàyé wẹ́wẹ́ nínú àwọn wáàsí torí pàdé mi pẹ̀lú yín, kẹ́ mọ̀ yí pé ànábì náà sọ nípa nǹkan báyìí ni. Àdìsí méjì ni mo mú wá, ẹ má jẹ́ ó kéré lójú yín. Bákan náà, ẹ má gbàgbé pé Sunna TV Yorùbá la wà. Àdìsí pọ̀ lóòótọ́ tó sọ̀rọ̀ nípa al-istikhara, àwọn àdìsí tó lẹ ló pọ̀ jù nínú ẹ̀. Ẹ̀rí àdìsí dọ̀yìnf gbogbo yín náà lẹ́ ti mọ̀, torí ẹ̀ mọ́ gbọ́, alhamdulilayi, ìmọ̀ ẹ̀sìn náà ti ń lọ wájú. Ẹ̀rí èmi ò wá lè wá ojú Sunna TV kì í mọ́ mú àdìsí tó gidi wá fún yín, nítorí pé ìyẹn náà wà tá a bá ti mọ̀, ìyẹn ni ká fi mọ́ sọ̀rọ̀ fúnra wa, ká fa àwọn àdìsí tó láàárẹ̀ díẹ̀ ńlẹ̀, ká gbìyànjú síbi kan, torí kópọ̀ náà kọ́ ló jẹ́ pàtàkì. Bó bá díẹ̀ náà tí ò bá pọ̀, tó bá jẹ́ gidi, yóò padà wúlò. Mo rò pé ohun tẹ́yìn náà mọ̀ nìyẹn. Àdìsí alákọ̀ọ́kọ́ حدثنا قتيبة قال حدثنا عبد الرحمن بن أبي الموالي عن محمد بن المنكدر عن جابر بن عبد الله رضي الله عنهما قال: كان رسول الله صلى الله عليه وسلم يعلمنا الاستخارة في الأمور كلها كما يعلمنا السورة من القرآن. يقول: إذا هم أحدكم بالأمر فليركع ركعتين من غير الفريضة ثم ليقل: اللهم إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم، فإنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب. اللهم إن كنت تعلم أن هذا الأمر خير لي في ديني ومعاشي وعاقبة أمري فاقدره لي ويسره لي ثم بارك لي فيه. وإن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني ومعاشي وعاقبة أمري فاصرفه عني واصرفني عنه واقدر لي الخير حيث كان ثم أرضني. Ìyẹn àdìsí alákọ̀ọ́kọ́. Àdìsí ẹlẹ́kejì, àdìsí Abi Ayyub al-Ansari ni. حدثنا حسن حدثنا ابن لعيعة حدثنا الوليد بن أبي الوليد عن أيوب بن خالد بن أبي أيوب الأنصاري حدثنا عن أبيه عن جده أبي أيوب الأنصاري صاحب رسول الله صلى الله عليه وسلم أن رسول الله صلى الله عليه وسلم قال: لا اكتم الخطبة ثم توضأ فأحسن وضوءك وصل ما كتب الله لك ثم احمد ربك ومجده ثم قل: اللهم إنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم أنت علام الغيوب، فإن رأيت لي في فلانة خيرا في ديني ودنياي وآخرتي، وإن كان غيرها خيرا لي منها في ديني ودنياي وآخرتي فاقضي لي بها. Àdìsí alákọ̀ọ́kọ́, àdìsí ẹ̀rí nínú tírà Imam Bukhari. Àdìsí ẹlẹ́kejì ẹ̀rí yẹn nínú Musnad Imam Ahmad, ẹ̀rí nínú Sahih ibn Khuzaima, bẹ́ẹ̀ lẹ́rí nínú Sahih ibn Hibban. Ẹ̀yọ́n mọ̀ ya nínú ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí àlàyé tí akọ́ṣe fúnra wa síwájú níbi ọ̀rọ̀ àyẹ̀wò nínú Islam. Àkọ́kọ́ ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú ìtumọ̀ àdìsí alákọ̀ọ́kọ́ tí mo ní àdìsí Abdullahi ni, àdìsí Jabir bin Abdullahi ni, kọ́lọ̀ ń kó yọnu sí bàbá àti ọmọ. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad a máa kọ́ àwọn ní sihara, àyẹ̀wò nínú Islam, fil umuri kulliha, lórí gbogbo nǹkan pátápátá. Ẹ dákun ẹ dẹ́tí kẹmọ lákìyèsí bí àdìsí yìí ṣe wá. Ẹ̀rí kẹ́ ẹ lè mọ̀ yàtọ̀, torí ìsìhárà náà lónìí orúkọ míì náà ni wọ́n ń pè fún yín.
Kó lè yé yín dáadáa, torí àwọn oníṣẹ́ ṣètọ́nù pọ̀ nígboro, wọ́n kàn máa dàrú mọ́ yín lójú ni, kò sì gbọ́dọ̀ dàrú, torí kò sóòkùn nínú ẹ̀sìn Islam, kò sí kọ̀kọ̀ kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Tó bàbá tí ì mọ̀ a sì tí ì mọ̀ ni, alhamdulilayi, tọ́ba ti rẹ́ni tí ó wí fún wa, ó yẹ ká dẹ̀ tí ká gbọ́ pé Abdullahi, bí Jábìrì múna Abdullahi ṣe sọ nìyẹn pé anabi àmọ́ kọ́ àwọn ní sihara nínú gbogbo nǹkan, bí ti mọ́ ń kọ́ àwọn ní súrà nínú Al-Qur'an. Yẹn ni pé báwo bí ti ń kọ́ àwọn ní Qur'ani, bẹ́ẹ̀ náà ní ń kọ́ àwọn ní sihara, báwọn ti máa ṣe nínú gbogbo nǹkan. Anabi àwa wí fáwọn yìí pé idha hamma ahadukum bil amr, ẹnìkọ̀ọ̀kan yín nígbà tẹ́ ẹ bá gbèrò láti ṣe nǹkan kan, ẹ má dààmú jìnnà, ẹ ṣàlùwàlá, kẹ́yìn náfìlà méjì, bá ní náfìlà méjì. Mo ti ń sọ fún ẹlẹ́kan náà yìí pé kì í ṣe ọ̀rọ̀ yẹn àṣùbà láàfin yàn nkẹyìn tó bá yẹn náfìlà yẹn bù ṣe, ó gbà láàyè lórí ẹ̀ nísìnyí, má ti dìde kó di tẹlifíṣàn rẹ̀. Wọ́n á bẹ Ọlọ́run níkẹyìn náfìlà yẹn pé ọba mi o, Allahumma inni astakhiruka bi ilmik, mò ń fi ìmọ̀ tó o ní tó kárí gbogbo nǹkan fi ṣẹ̀ṣà lórí ohun tí mo fẹ́ ṣe. Wa astaqdiruka bi kudratik, mò ń fi agbára rẹ sórí ohun tí mo fẹ́ ṣe yìí, mo fi ń tọrọ dáradára lórí ẹ̀, mo ń fagbára rẹ fi dún ohun tí mo fẹ́ ṣe yìí. Wa as'aluka min fadlika al-azim, ní ọlá rẹ tó pọ̀ tó tóbi tó kàǹkà, mo sì ń bẹ̀ ọ́ pé nínú ọlá yìí o, kó o ṣe ohun tí mo fẹ́ ṣe yìí, kó o ṣe fún mi bó ṣe tọ́ àti bó ti yẹ, kó sì látúbọ̀tán dáadáa. Fa innaka taqdiru wala aqdir, torí rẹ̀ ló lágbára, èmi ò lágbára kan. Wa ta'lamu wala a'lam, rẹ̀ ló sì nímọ̀, mi ò nímọ̀ kan. Innaka anta allamul ghuyub, aw anta allamul ghuyub, rẹ̀ ló sì mọ ìmọ̀ kọ̀kọ̀, gbogbo ohun tó ń jẹ́ kọ̀kọ̀ tó pamọ́ bí yóò kó lè wà nínú òkun, yóò kó kùkùn náà wà, gbogbo ẹ̀ lọ́kàn sí ọ ní gbèrègede. Allahumma, ọba mi o, in kunta ta'lam, ńgbà tó o bá mọ̀, o sì ti mọ̀ ẹ̀rí, tó bá mọ̀ yìí pé ìdálẹ̀ tí mo fẹ́ lọ yìí, oore ń bẹ ń bẹ fún mi nídìí ẹ̀sìn mi, mo ní o dẹ tí ọmọ gbálà yìí bánabi ti ń gbé kalẹ̀ dáadáa, ìsàbẹ̀ yìí sọ̀rọ̀ wa Jábìrì Abdullahi látọ̀dọ̀ Anabi wa Muhammad, báwọn pé ohun tí mo fẹ́ ṣe yìí olóore fún mi níbi ẹ̀sìn mi, wọ́n máa ṣì àtìgbésí ayé mi, wà àkíbàtà amúrì àtúbọ̀tán mi, kí wọ́n jẹ́ pé yóò kàn dùn láàárọ̀, yóò dọ̀sán, yóò dalẹ̀, yóò sì bàjẹ́, àbúrò àpàdà hàn. Tó bá mọ̀ bẹ́ẹ̀ rí ọba dẹ́dá, jẹ́ ó ṣeé ṣe fún mi, kó wá ṣe ṣiṣẹ́ náà nírọ̀rùn fún mi, mo jẹ́ ní ìṣòro lórí ọ̀nà náà jù. Bó bá ṣe ṣe, barik li fi, wọ́n fa àlùbáríkà sínú ẹ̀ fún mi. Àmọ́ o, in kunta ta'lam anna hadha al-amr sharrun li fi dini wa ma'ashi wa akibati amri, tó bá mọ̀ yìí pé ohun tí mo fẹ́ ṣe yìí aburú ló jẹ́ fún mi níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ó bà mí lẹ́sìn jẹ́, gbèsè ayé mi ò ní padà dá látòrí ẹ̀, àtúbọ̀tán abú ni ó sì gbẹ̀yìn ẹ̀ fún mi. Ọlọ́run, fasirifuhu anni, gbé kó fún mi, wasirifini anhu, Kó o sì darí èmi náà kó o nídìí ẹ̀. Waqdur li al-khayru haythu kana, kó wá ṣe dáadáa fún mi níbi tí dáadáa wà tí wọ́n mọ̀, darí mi lọ sí di dáadáa yẹn, kó o sì wá padà yọ́nú sí di dáadáa yẹn fún mi kẹ́yìn tó o bá ṣe fún mi. Ìyẹn ni àdìsí alákọ̀ọ́kọ́. Àdìsí ẹlẹ́kejì tí mo pè ní àdìsí Abu Ayyub al-Ansari, pé mùsùlùmí tí bá ń gbọ́ ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pàtàkì lọ bá nàbí ṣe ṣe hijira, tó bá gbọ́ Abu Ayyub al-Ansari, orúkọ yẹn gbọ́dọ̀ sọ nǹkan kan létí ẹ̀ tó ó ṣe ní láàánú. Àwọn ọ̀tàn ọ̀rọ̀ tàn tí ò lérí òun lẹ̀ ń gbọ́, òun lẹ̀ mí fi ń ṣe fáàrí pé àwọn bàbá wa, nígbà táwọn bàbá wa ṣe gbá, nígbà tí wọ́n ṣàwo, nígbà tí wọ́n tarú, tí wọ́n tayọ̀, ìyẹn ló wàá mú tàn náà yóò máa kóró sínú ẹ̀ gidigidi kó sáà lè parí ẹ̀ pé bàbá àtàwọn àwọn lẹni rí ayé, ẹnìkan ò jẹ́ ní ire tó wọn lánàá. Ẹ bó bá mọ tànábì ló pé ọ jù sallallahu alayhi wa sallam. Ọ̀ràn ti pé Abu Ayyub ni ànábì ti dé sọ́dọ̀ rẹ̀ nígbà tí ó kọ́ dé sílùú Madina, kọ́lọ́n kó yọ́nú sí àti gbogbo àwọn sàábé, kó sì kẹ́ ànábì wa Muhammad. Sàábé yìí òun ló gba àdìsẹ́ lẹ́kejì wá nínú àdìsí náà dẹ́fi sọ pé sọ́hìbì Rasulillah, ẹ̀rí ẹni ànábì, nítorí pé ànábì dé sọ́dọ̀ rẹ̀. Kí ni àdìsẹ́ lẹ́kejì, kí ni òun wí fún wa? Pẹ̀lú ògo Ọlọ́run ẹ mọ̀ gbọ́ yẹn, mo ní ẹ mọ̀ tí dìde, ẹ wà pẹ̀lú wa. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá nínú Sunna TV Yorùbá, àdìsí alákọ̀ọ́kọ́ ẹgbọ́ tó mọ̀ yẹn, ó tó ka àwọn àlàyé ni pé báwo là á ti ṣe, nígbà wo là á ṣe, kí la fi ń wéra wọn lónìí tí ò jọra wọn pẹ̀lú ìsìhárà. Mo fi ní ẹ farabalẹ̀. Àdìsí ẹlẹ́kejì, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún Abu Ayyub al-Ansari pé uktumil khitba thumma tawadda. Èyí ní jápèjúwe níbi tí èèyàn lè ṣe ìsìhárà sí. Ó jẹ́ bíi pé orobìnrin ò fẹ́ bá sọ̀rọ̀, ò fẹ́ pé kó jẹ́ ìyàwó rẹ̀. Àrẹ́bìnrin níbẹ̀ alákọ̀ọ́kọ́, uktumil khutba lè khitba, mọ́ pariwo pọ̀ orobìnrin yìí ó fẹ́ wù ọ́, ó fẹ́ bá sọ̀rọ̀, ó fẹ́ lọ rí bó ṣe tọ́ àti bó ti yẹ, mọ́ pariwo yẹn. Ẹ̀rí gbà tó bá rí bùṣe yẹn pé gbé yẹn pamọ́, mọ́ fòkìkí sínú ẹ̀, wá ṣàlùwàlá, àmì thumma tawadda, lẹ́yìn náà ṣàlùwàlá, fa ahsin wudu'ak, kó ṣàlùwàlá rẹ̀ dáadáa. Òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad àní òfin kankan lẹ̀, ó tún wọnú wẹ́wẹ́ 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 nínú àwọn àlàyé. Ó ní fa ahsin wudu'ak, ṣàlùwàlá rẹ̀ dáadáa. Mo kọ́ mọ̀ jẹ́ pé ìkánjú pé kí n tètè ṣe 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 ara, ó kàn ṣàlùwàlá wuruwuruwuru náà, wọ́n àti alábùjẹ́ wa rí pé ya níbi ẹsẹ̀ ọ̀tún rẹ̀ àbí gìgísẹ̀ rẹ̀ omi ò débẹ̀, àbí gbọ̀npá rẹ̀ báyìí ó ṣe àlọ́lá náà àmọ́ omi ò débí báyìí. Farabalẹ̀, ó ṣàlọ́lá rẹ̀ dáadáa, torí nínú ló fẹ́ kò fẹ́ fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Wa salli ma kataba Allahu lak, wá kírun léyìí tí Ọlọ́run ṣe nírọ̀rùn fún ẹ kó kí. Ẹ̀rí àdìsí alákọ̀ọ́kọ́ ti sọ fún wa pé rákà méjì ni. Ẹ̀rí ó ti ń ṣàlàyé àdìsí kejì yìí. Lẹ́yìn náà, ihmadillah, ihmad rabbak, yìn ọba rẹ, dúpẹ́ fún, fi ògo fún, thumma kul, lẹ́yìn náà kó wá sọ báyìí. Yẹn ni pé o ti róbìnrin tó wù ọ́, o ti bá sọ̀rọ̀ láì pariwo. Bó bá ṣe ta ní o ṣe yẹn, o ṣàlọ́lá ọ̀yàn náfìlà méjì, ó wá tẹ́wọ́ rẹ̀ síwájú ọba dẹ́dà.
Ó wà ní Allahumma innaka taqdiru wala aqdir, Ọlọ́run rẹ ló lágbára o, mi ò lágbára kan o. Wa ta'lamu wala a'lam, ó sì mọ̀ ìmọ̀ rẹ, ìmọ̀ tí ò lálà ní, no limit, gbogbo pátápátá lónímọ̀ nípa rẹ̀. Anta allamul ghuyub, gbogbo ohun tí ń jẹ́ pó pamọ́ fẹ́ dá tó dá kò pamọ́ sí ọ. Ó ti lè wú kó wẹ́ tó, ibi tó wú kó lè há sí, fètètè ló wà fún ọ. Fa in ra'ayta li fulana, fa in ra'ayta li fi fulana, tó bá rí pé ọmọbìnrin yìí tó wù mí kò ní láì fi kó dórúkọ rẹ̀. Bẹ́ẹ̀ ló wà nù hadith náà, tó sàmíhà bísmíhà, sórí Fàwùzíà yìí, sórí Àjọkẹ́ yìí, kò dórúkọ rẹ̀. Tó bá rí pé khairan fi dini wa duniyaya, orí ń bẹ́ẹ̀ fún mi níbi ẹ̀sìn mi, kò ní bà mí lẹ́sìn jẹ́, níbi ìgbésí ayé mi, ìgbésí ayé mi ò ní bàjẹ́, tó àtúbọ̀tán mi, àlìkìyámà mi yóò dára, jẹ́ ó gbà fún mi o, jẹ́ ó ṣeé ṣe o. Tó bá sì wá rí pé ọ̀hún yóò bà mí lẹ́sìn jẹ́, yóò bà ìgbésí ayé mi jẹ́, ìnúlóore mú bọ́bẹ̀, àlìkìyámà mi ò ní dá, Ọlọ́run gbé kó fi ohun tó ọmọ yẹn ni ó fi ṣèdájọ́ fún mi. Kó o sì ṣèyí tó dáa fi pààrọ̀ rẹ̀ fún mi. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o. Istihara bẹ́ẹ̀ bá lákìyèsí, pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú àlàyé tá a ṣe síwájú àti àdìsí alákọ̀ọ́kọ́ àti àdìsí ẹlẹ́kejì, ẹ ti mọ ra àwọn ẹ̀kọ́ kan fúnra yín. Èmi náà pẹ̀lú yín kí n rán yín létí àwọn ẹ̀kọ́ kan, àwọn ẹ̀kọ́ mélòó kan tó wà nú ẹ̀. Àkọ́kọ́ ni pé kò sí iyèméjì ń bẹ fọ́mọ ènìyàn nílé ayé tá a wà yìí, ròyìnròyìn ọmọ bá nídìí nǹkan kan nínú ìgbésí ayé ẹ̀. Báwo ló ṣe ṣe? Bẹ́ẹ̀ lọ́lọ́run dá ayé ẹ̀, orí bẹ́ẹ̀ lọ́lọ́run sì dá ọmọ ènìyàn sí. Nígbà tó bá rí bẹ́ẹ̀, lánàá ilé aláyẹ̀wò làwọn èèyàn ń lọ. Bàtánàbí wa Muhammad dé pẹ̀lú ìmọ́lẹ̀ àtọ̀nàmọ́ òdodo, ó gbóríire rẹ̀ wá. Nínú èyí òun náà ni al-istihara. Tí rẹ̀ bá ti wá bá ọ nínú ìgbésí ayé rẹ̀, kò sì lè ṣe kó máa bá ọ, ohun tó ṣe ni istihara. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé inú kí là ti ṣe istihara lórí gbogbo nǹkan ni, kì í ṣe àpèjúwe tá a mú wá nìkan. Kọ́dà àwọn olùmọ̀ níbi àgbọ́yé wọn sí àdìsí Abdullahi Jabir ibn Abdullahi, ẹ dákun, Jabir ibn Abdullahi sọ fún wọn pé fil umuri kulliha kama yu'allimuna al-Qur'an, kama yu'allimuna surata min al-Qur'an. Ó ní gbogbo nǹkan níkẹyìn olùwọ́ ti ṣe istihara kẹyìn, olùṣòwò sì ní ẹ́, oníbiṣẹ́ sì ní ẹ́, olùmọ̀ ní ẹ́, ó sì ń lọ ó sì ń bọ̀.
Àti kó tó kó ń lé láàárọ̀ yìí, àtúndà kó tẹ́ istikhara tó bóyá o sì mọ̀, o ti wá mọ̀ nísìn. Kódà kì í ṣe pé bóyá nǹkan méjì wà ń wájú ẹ, òmò yìí tó fẹ́ ṣẹ̀ṣà nìkan. Kì í ṣe bá a ti ń rò ó nípa èèyàn ò tún lè ṣe nínú nǹkan ọ̀rọ̀ yàn. Bẹ́ẹ̀ ni nínú nǹkan ọ̀rọ̀ yàn míì kò sí istikhara yìí pé istikhara àbí kí n ká ìlà kí n tó lọ ni, àbí tí mo bá dọ̀hún nìkan lọ ká ìlà rárá. Ẹ̀rí oṣù Ramadan ń bọ̀ nísìnyí o, ǹjẹ́ ní ṣe istikhara bí n bá gbà rẹ̀ náà àbí ìnígbà rẹ̀ náà rárá. Ẹ̀rí ó ti istikhara gidi, ó ti ń takò òwe tẹ́ ń pa lánàá yìí pé àjọ àìfẹ́ rè ládífà rẹ̀ àtẹ̀yìn àtifá ìyẹn lọ jókòó síbi kan. Àmọ́ àjò yẹn pé voyage tẹ̀yìn fẹ́ ṣe, ẹ̀ tó lè máa wá tún máa àjò kan káàkiri, voyage tẹ̀yìn fẹ́ ṣe ẹ̀ tó lè ṣe istikhara nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni kọ́dà tí fi débi nǹkan ọ̀rọ̀ ọ̀yàn míì. Lápèjúwe àwọn olùmọ̀rí bẹ́ẹ̀, ó fẹ́ lọ sí hajj, nínú tó sì ń gbọ́ ni pé ó súnmọ́ kídìíwọ́ kan wà lọ́nà, bóyá ọ̀tá kan, àmọ́ ò tí ì rárí dájú ẹ̀. Kí ni ìwá wà lọ́kẹ̀rẹ̀ à kí wá fi hajj ńlẹ̀ kí n mọ́ lọ ni. A ṣe istikhara. Bẹ́ẹ̀ ni Islam náà fẹ́ bẹ́ẹ̀, torí Jábìrì náà ní fil umuri kulliha, nínú gbogbo nǹkan. Ẹ̀rí irú àpèjúwe yẹn o lè ṣe istikhara fún. Àbí bẹ́ẹ̀ kọ́ nínú nǹkan míì náà tó jẹ́ haram, ó mẹ́nìkan ń ṣe bàjẹ́, ó sì wà láyé àti kọ̀ fún, àmọ́ níbi o fẹ́ kọ̀ fún yìí, òun ṣe iyèméjì pé tó o bá kọ̀ fún nísìnyí, ṣé aburú yóò ní padà jáde níbẹ̀. Lóòótọ́ àná ti fọ̀nà mẹ́ta kalẹ̀ fún wa, èyí tá a fa hàn sọ, èyí tá a fọwọ́ túnṣe, èyí tá a sì fọkàn túnṣe. Wọ́n wá wò pé tí mo bá ní kí n dojúkọ aburú yìí lákòókò yìí, ó lè padà fàbúrú míì tó tún jẹ yẹn lọ, kò ní láìfín kéèyàn tó ṣe istikhara lérí ẹ̀. Bẹ́ẹ̀ ni torí fil umuri kulliha lè Anabi wa Muhammad ní Jabir bin Abdullahi gbà wá. Èyí náà jẹ́ àkíyèsí kan tó ṣe pàtàkì níbi ọ̀rọ̀ istikhara. Lára ohun tí ó jẹ́ ẹ̀kọ́ gidi tèmi àtẹ̀yìn tá a gbọ́dọ̀ mọ̀ níbi ọ̀rọ̀ istikhara ni pé ànábì ń kọ́ wọn ni. Ẹ̀rí ló fi dá ẹ̀rí kò nídìí pé bí arú àwọn tí wọ́n gbèrò ètò yìí kalẹ̀ ká mọ̀ wọ́n àbí ká rí wọn lójú náà, ẹ̀rí ká tó mọ̀ ṣàdúrà fún wọn, torí pé ẹ̀sìn èèyàn máa ń kọ́ ni, torí mọ̀ ni. Ẹ̀rí wọ́n jẹ́ kára àǹfààní láti lè máa kọ́ ìmọ̀, láti lè máa kọ́ ẹ̀sìn wa, ìmọ̀lẹ̀ sí Islam. Kéjì àti pé tá a bá forí kan, tá a bá rò ó, tá a bá rò ó dáadáa, kí ló ń rò? Arábì ti ṣe ó ti wà ńlẹ̀, wọ́n béèrè báwo lànàbì ṣe ṣe. Àwọn tí wọ́n á ṣerú ìnáwó yìí kalẹ̀, yálà ìyàwó ni wọ́n ná, wọ́n jẹ́ ká máa kọ́ ẹ̀sìn. Ọlọ́run kó bá a san wọn lẹ́sìn dáadáa, ó dáa fún gbogbo mùsùlùmí kó máa ṣàdúrà fún wọn. Ẹ̀rí mo yà síbẹ̀ ni ohun tí mo fẹ́ lò ní pé ẹ̀ mú ń kọ́ ẹ̀sìn ni. Àlọ́ látà ń ṣe lónìí, èyí tààrà àwọn bàbá wa tí wọ́n ń ṣe, èyí táwọn ìyá wa ń ṣe là ń ṣe. Ẹ̀rí àwọn ẹni àná wọn ń jókòó síwájú àfà. Ẹ̀rí Imam Malik nílùú Madina àtàwọn sàábẹ̀ mi, àwọn olùmọ̀ wà jaburata, àbáwọn sàábẹ̀ àwọn mùsùlùmí mo fẹ́ wí, wọ́n jókòó nítorí kíni wọ́n fẹ́ kọ́ nípa àlùalá. Bẹ́ẹ̀ làwọn sàábẹ̀ náà ṣe ṣáájú kó tẹ̀ tó wá kan àwọn Imam Malik lẹ́yìn mi. Ẹ̀rí wọ́n lọ jókòó ní pé wọ́n bá pèdé nísìnyí pé ẹ̀hẹ́n wọ́n àti tá a fẹ́ ṣe lọ́la o, a fẹ́ kọ́ nípa àlùalá ni o. Mùsùlùmí tòní ó mọ̀ wípé àlùalá nínú gbogbo nǹkan àlá tóun ti ń ṣe látògún ọdún látọgbọ̀n ọdún kò sì máa ṣe. Ẹ̀rí ẹ̀yẹ́ máa ń kọ́ ni gbogbo tó wà ní ẹ̀sìn, ẹ̀yẹ́ máa ń kọ́ ni iná ń jẹ́ kọkàn níbí. Ẹ̀rí istikhara Jábìrì Abdullahi olè ànábì máa ń kọ́ àwọn tí máa ń kọ́ àwọn ní súrà nínú Al-Qur'ani. Lára ẹ̀kọ́ yìí ni pé tí istikhara ò bá ṣe pàtàkì, ànábì ò ní máa wá kọ́ wọn bí ṣe ń kọ́ wọn ní Qur'an. Sẹ́yìn lé ní Qur'an ò jẹ́ pàtàkì ni?
Ẹ lè sọ bẹ́ẹ̀. Ìsìhárà náà pàápàá pàtàkì ní gbòǹgbò ní ara arẹ́kọ̀ọ́ yẹn náà kọ́ nínú àdìsí. Ẹ̀rí ẹ̀yin mùsùlùmí òdodo, tí ẹ bá gbọ́ àdìsí tí Jabir Abdullahi gbọ́ àyìn àdìsí àkọ́kọ́ ni mò ń sọ náà, ẹ rí i pé ìsìhárà kì í ṣe ohun tẹ́nìkan ń ṣe fẹ́lòmíì. Èmi ní ń tètè mi, wọ́ ìyàwó wọn náà ló ṣe tiẹ̀. Jàmá, èmi ní ìmáàmù yín lóòótọ́, èmi kọ́ mi fẹ́ ṣe ìsìhárà fún yín. Kíní yẹn wọ́n ti ń dàrú mọ́ yín lójú. Ẹ̀rí ṣé bá pé èrò wa èrò òsì létí kó mọ̀ wá ṣàlọ́lá ìnáfíà méjì tọ́wọ́ rẹ̀ sọ́yọ́ Ọlọ́run ṣàdúrà yìí ó dáa kí gbogbo anybody mọ̀ ní Lárúbáwá, wàláhì yẹn ló dáa jù. Kò á láì fi ọba tí mọ̀ ní Lárúbáwá mọ́ fi sọ́la bá a ti ṣe ní Yorùbá yìí ń tuntun mọ́ ẹ̀fún nísìnyí padà kó lè tún gbọ́ ní Yorùbá, kó lè bẹ̀rẹ̀ sí máa ṣe lónìí mọ́ fi sọ́la. Ẹ̀rí àmódà tá a bá mọ̀ ní Lárúbáwá ìsìhárà àmọ́ dá ṣe ni. Ẹ̀rí kì í ṣe pé ètò àlọ́ bá àfa kan tó a yóò sọ fún mi pé àwọn tá a ṣe ọ̀rọ̀ ọmọ yẹn tó ẹ̀sàmẹ́ mélòó èkejì lẹ́ ló lọ ní kò gbá yìí tó a ṣe ìsìhárà ni àwò kíní ń fà gbájú ẹ̀ ní wọn. Ẹ̀rí gbájú ẹ̀ ní wọn. Wọn náà ṣe ìsìhárà rẹ fúnra rẹ, kò ní láì fi kó sọ fún pé tó ọmọ náà alhamdulilayi ń tíráyì ẹ̀sàmẹ́ ọdún yìí náà ni ò bọ́ sàmúkò tí ì burú tó ẹ bá mọ̀ bá ṣàdúrà fún tó bá dọdún mi, kò ní láì fi ẹnikẹ́ni ló sì lè sọ yẹn fún. Jẹ́ kó jẹ́ ìmọ̀ sáà mọ lẹ́ni ẹni tó bá mọ̀ lẹ́ni ire, ẹni ire náà táwọn wí kì í jẹ́ màláíkà ló fẹ́ rí, kì í jẹ́ ànábì Ọlọ́run. Àmọ́ a gbọ́dọ̀ mọ́ra wa pé lágbájá yóò sì sàn díẹ̀ jù mí lọ níbi ìjọsìn, níbi ìbẹ̀rù Ọlọ́run. Àmọ́ wá jẹ́ pé sàárà òun ló fẹ́ ṣe sàárà fún ọ, ìyẹn kọ́ ló gbọ́ nú àdìsí táǹkà yìí o, ìyẹn kọ́ lẹ̀kọ́ tá à ń kọ́ra wa nínú Sunna TV yìí. Bákan náà ìsìhárà náfìlà rẹ̀ tá a sọ gbogbo gbàlẹ̀ yẹn lè yàn. Èyí tí wọ́n ń wí fẹ̀yìn tẹ́lẹ̀ ni pé tó bá fẹ́ sùn lálẹ́ yóò lè yàn náfìlà náà, ó lè yàn lásìkò yìí. Ẹ̀rí kọ́dà ó lè káníyàn míì papọ̀ mọ́ pé o fẹ́ náfìlà dùhà, o tún fẹ́ fi náfìlà náà ṣe náfìlà ìsìhárà lásìkò dùhà, kò ní láì fi. Ó lè yàn lẹ́yìn àyílà, ẹ̀rí ó lè yàn lẹ́yìn mọ́gíríbì, ó lè yàn lẹ́yìn ṣáyì, ó lè yàn kó tó kásùbà, náfìlà méjì ni. Ẹ̀rí tó dà ní ẹ̀yìn sàhárà sí. Lára ẹ̀kọ́ yìí ni pé o tún lè dórúkọ yẹn náà ló tiẹ̀ dáa jù. Ọlọ́run bá ti mọ̀, ẹ̀rí ó ti mọ̀, ó mọ̀ ibi tí ó parí sí, ó sì mọ̀ bùkátà rẹ̀, àmọ́ kò ní láì fi kó sọ fún Ọlọ́run tó bá rí pé owó rẹ̀sì tí mo fẹ́ ṣe yìí orí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún mi, àbí owó aṣọ tí mo fẹ́ ṣe yìí orí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún mi níbi ẹ̀sìn mi, ó kà bẹ́ẹ̀, dórúkọ bùkátà rẹ̀ síbẹ̀, kò ní láì fi kàn. Lára àwọn ẹ̀kọ́ yìí ni pé lákèsí bá dìísì yìí ṣe wá, ohun àkọ́kọ́ níbi orí yìí, orí ẹ̀sìn ló kọ́ wà níwájú. Ẹ̀rí mo kà díìsì yìí fún yín o, gbogbo yín náà lẹ́gbọ́ o. Fi díìnì níbi ẹ̀sìn mi ló wà níwájú. Ẹ dákun, ẹ̀sìn ní ká máa fi síwájú gbogbo ohun tá a máa ṣe. Náà tí ó bá tẹ tí Ọlọ́run bá tẹ̀ fẹ́, tó bá ti yá, a lè wá túbẹ̀ yẹn ṣe. Ẹ̀sìn ni ó fi síwájú, fi díìnì níbi ẹ̀sìn mi wà máa ṣì kó tó wá kàn gbèsè ayé náà. Bí tẹ́lẹ̀ lọ fẹ̀sì sí, Ọlọ́run ò fẹ̀sì síbẹ̀, torí tọ́lọ́run dá yín nìyẹn, tọ́lọ́run torí ẹ̀ dá yín nìyẹn. Ẹ̀sìn làkọ́kọ́. Ń tó fẹ́ ṣe kọ́ lákìsí pé tí kò ní bà ọ́ lẹ́sìn jẹ́, ìyàwó tó fẹ́ fẹ́ ṣé kò ní bà ọ́ lẹ́sìn jẹ́, ọkọ tó fẹ́ ní ṣé kò ní bà ọ́ lẹ́sìn jẹ́, kó tó má wà àǹfààní ilé ayé. Tó Ọlọ́run kó ṣàánú wa o. Èyí náà jẹ́ ẹ̀kọ́ tá à ń kọ́ níbi ọ̀rọ̀ àdísì. Lára ẹ̀kọ́ yìí ni pé ìsìhárà dandan kọ́ ni kó o lálàá kó o rẹ́yẹlé.
Dandan kọ́ ni kó o lálàá kó o rẹ́ nìkan kó o wá aṣọ funfun. Dandan kọ́, dandan kọ́. Kò nídìí kó o lálàá, o lè má lálàá kan. Tó tá ń pè ní sihara ni pé wọ́n ní nǹkan tó wà lérò rẹ tó fẹ́ ṣe, o gbé kó nínú agbára rẹ, agbára wo ló tiẹ̀ ní? O gbé kó nínú ìmọ̀ rẹ, ibo lìmọ̀ náà bẹ̀rẹ̀, ibo ló dúró? O gbé sọ́wọ́ Ọlọ́run ọba dẹ́dà tọmọ ohun tó pamọ́, ọba tó lágbára, ọba lè wí lè ṣe, ọba aránibánidébẹ̀, ọba láàánú jùlọ, ọba olùkẹ́, ọba tó ga, ọba tó mọ́, ọba tí nǹkan kan yìí kọ́ dí agbára rẹ̀. Ó gbọ́rọ̀ rẹ̀, ó gbé sí lọ́wọ́. Kí ló kù? Fọ́lẹ́rán kó o máa retí àtúbọ̀tán rere tí ó ti bẹ̀ jáde fún ọ. Látara àdìsí, ó rí i pé ó ń parí síbi pé Ọlọ́run jẹ́ ó ṣeé ṣe fún mi kó o sì yọ́nú sí, kó o ṣe ṣíṣe rẹ̀ nírọ̀rùn fún mi. Ọmọ ìyá nínú ẹ̀sìn, tó bá ṣe é ṣe hara a nílò ọjọ́ kó ló fọwọ́ lẹ́rán kó o mọ wò báyìí. Tó bá fẹ́ nira, tó bá fẹ́ yẹ̀ fún ẹ, má bànújẹ́. Ó rà ẹni eré àná wọ́n láwọn òdodo ọ̀rọ̀ kan tí wọ́n máa ń sọ tó sì jinlẹ̀ gidi, tó jẹ́ pé orí ìbẹ̀lú yẹ kí mùsùlùmí wà. Wọ́n ní táwọn bá fẹ́ nǹkan kan kankan yìí, nǹkan kìíní yìí wà wọ́n, àwọn ń sáré mọ́tò mọ̀ ti wúlò fáwọn, àwọn fẹ́ ra mọ́tò. Obìnrin yìí sì dá, táwọn bá fẹ́ nísìnyí nǹkan ó ṣeé ṣe, yóò mọ̀ ra wọn lọ́wọ́ níbi ẹ̀sìn, yóò mọ̀ ṣe gbá. Àwọn ń wò bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó bá ṣe tó, àwọn ò dúpẹ́ fọlọ́run, báwọn àwọn bẹ Ọlọ́run sórí ẹ̀, Ọlọ́run sì ni ó ṣe. Tí ò bá ṣe, inú tàwọn ò ní bàjẹ́, kódà àwọn inú tàwọn tún máa ń dùn ju pé kó tún ṣe lọ, nítorí pé àìṣeéṣe yẹn ẹ̀ṣà látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn. Ẹ̀ṣà Ọlọ́run sì dá ẹ̀ṣà tàwọn lọ. Ẹ̀ṣà tàwọn ní pé kó ṣe, ẹ̀ṣà Ọlọ́run ní pé kó má ṣe. Kó má ṣe yẹn, nígbà tó jẹ́ pé èyí tọ́lọ́run ṣẹ̀ṣà ẹ̀ nìyẹn, òun ló dáa ju èyí tí àwọn fẹ́ ṣe lọ. Ẹ máa ṣàdúrà yìí pé gbogbo mo fẹ́ wa kọ́lọ́run kó bá wa fẹ́. Kí lẹ̀ ń fẹ́? Kí lẹ̀ ń fẹ́? Ó dáa náà lóòótọ́, ẹ lẹ́ mọ bí tẹ́ ń ṣàdúrà yín sí, àmọ́ mélòó náà ló dáa nínú tẹ́ ń fẹ́? Ń tẹ́lòmíì ń fẹ́ pé tó bá ti ra mọ́tò nísìnyí, wọ́n gbà ládùúgbò mi báyìí, ó sì fẹ́ ra mọ́tò, òun tí sì ń fẹ́ nìyẹn, ìyẹn lọ́lọ́run fẹ́ ṣe fún. Tó Ọlọ́run náà bá fẹ́ dẹ́, yóò àtòrí náà fún, wọ́n sì mọ gbà ládùúgbò, òun náà ò ní pẹ́ tóun náà ò gbà tiẹ̀. Ọlọ́run wa bẹ̀ ọ́, gbogbo yìí tá à ń ṣe ní Sahara, wọ́n ṣe ìṣẹ̀ṣà dáadáa fún wa níbẹ̀. Níbi àdìsẹ́lẹ̀ kejì, ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni pé ohun tó bá fẹ́ ṣe, mọ́ pariwo ẹ̀ sáwọn ènìyàn. Ẹni tí ń fẹ́ dáadáa fún ọ náà nínú wọn mélòó lọ́mọ ẹ̀rí. Ànábì ní uktum lè khitba, pé oróbìnrin ó wù ọ́, mọ́ pariwo yẹn. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tá a bá fẹ́ ṣe, mọ́ pariwo. Ebi ohun táwọn àgbàlagbà ń pa lówe ni pé bíṣu ẹni bá ta, àá fọwọ́ bò ni. Mọ́ pariwo yẹn. Ẹ̀rí, ohun tó yẹ kó o ṣe, lọ ṣàlọ́lá, kó ṣàlọ́lá rẹ dáadáa. Ẹ̀rí, nígbà tó bá róbìnrin tó bá wù ọ́, wọ́n pariwo ẹ̀, ṣàlọ́lá, kó o sì yan náfìlà méjì yìí, rákà méjì yìí mo fẹ́ wí. Ẹ̀rí, kó o fi wá gbọ́rọ̀ rẹ, ohun tí o fẹ́ ṣe yìí, kó o gbé sọ́lọ́hun lọ́wọ́. Ẹ̀rú sí Ọlọ́run, kò sí nǹkan kan tó kù fún yín o, pé kẹ́ ẹ máa dunnú, ah, Ọlọ́run dá yín, ó ṣe yín ní mùsùlùmí. Ẹ̀rí, nítorí pé wàtọ́ Ọlọ́run dá ayé ẹ̀, kò fi ṣe lásán, ó fa àwọn òjíṣẹ́ ránṣẹ́, wọ́n fi Kùránì fi ti ànábì wa Muhammad lẹ́yìn, pé tó bá ti fẹ́ dàrú o, ẹ kàn mọ́ padà sínú tí wà ní Kùránì àti súnà ànábì ni, kẹ́ ẹ mọ́ lọ mú un tẹ́ fi yanjú ẹ̀ mbẹ́. Ẹ̀rí, ó lágbára ojú píẹ́jì tà ṣe lọ, pé tí nǹkan kan bá ti ń ṣe kẹ̀kẹ́ yín àbí mọ́tò níbì kan, píẹ́sì tó bàjẹ́ yẹn lọ mú kẹ́ ẹ lò, ó lágbára jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ohun tí ò ní padà wúlò fẹ́yìn, òun lẹ́yìn ń lò. Ẹ̀rí, wọ́n ti purọ́ fún yín. Ẹlòmíì tí ò fẹ́ lọlé aláyẹ̀wò, wọ́n ti sọ fún yín pé àgbo ní sí yẹn, òun làmì yóò máa wájọ àgbo káàkiri. Ẹ̀rú ọjọ́ òní yìí, yóò wá ní pé ọjọ́ ẹlẹ́ndì yìí, nínú October yìí, ìjọ tòun nìyẹn, òun ní síyìn tòun. Ẹlòmíì àkùkọ ní síyìn yẹn, yẹ̀yẹ́ lẹ̀ ń ṣe káàkiri. Ẹ̀rí, ohun tí ò lórí, tí ò lẹ́sẹ̀, òun lẹ̀ ń wá fìlà tẹ́ ẹ fẹ́ dé fún. Mo lẹ fẹ́ dé sí.
Kò lè látúbọ̀tán dáadáa. Òun ní jẹ́yìn o. Ẹ padà sẹ́yìn. Ìlànà Ànábì wa Muhammad rèé o, tẹ́fì lọ́nà àbáyọ níbi ìròyìn ròyìn yín. Ẹ gbé kó lọ́wọ́ yín, ẹ gbé sọ́ba adẹ́dá lọ́wọ́, tọ́mọ ohun tó pamọ́ tó ń bọ̀ àtúbọ̀tán dáadáa. Lára ẹ̀kọ́ yìí, kì í má gbàgbé yẹn, nígbà tó bá dé di ìsàhárà láti ṣe, wàá yin Ọlọ́run, wàá sá Ọlọ́run, wàá dúpẹ́ fọlọ́run, wàá porúkọ Ọlọ́run láwọn orúkọ tọ́lọ́run bá máa ń fẹ́, àbáwọn ẹ̀yìn tọ́lọ́run bá máa ń fẹ́. Mọ́tò wáyé nǹkan káàkiri o, wọ́n á sọ pé porúkọ Ọlọ́run náà, orúkọ náà àwọn afá lọ́mọ, ìwọ náà máa subhanallah, Alhamdulillah, wàlá ilaha illallah, Allahu akbar. Wọ́n á rí sọ yẹn mẹ́rin yẹn, mọ rojọ́ rẹ̀ sábẹ́ rẹ̀ kó fi máa wo kí lọ̀rọ̀ yín ó wà padà já sí dáadáa ni ó sì já sí pẹ̀lú ògo Ọlọ́run àtọ̀nù Ọlọ́run. Ẹ̀yàn rúṣì Ọlọ́run. Ìwòsàn àbí àyẹ̀wò tí Islam gbé kalẹ̀ fẹ̀yìn ọmọ rẹ̀ yín mùsùlùmí, wọn ni alistikhara. Nígbà wo la ṣe? Gbogbo àkókò la lè ṣe. Ẹ̀rí báwo la ti ṣe? Yànnà fìlà méjì kò sọ fọlọ́hún pé ìrẹ́ ọba mi ò, Allahumma. Ẹ̀rí ó sọ bẹ́ẹ̀ fọlọ́hún wípé inni astakhiruka bi ilmik, ìmọ̀ tó o ní nímọ̀ rẹ tó kárí gbogbo ohunkóhun, òun ni mo fẹ́ fi ṣẹ̀ṣà ohun tí mo fẹ́ ṣe. Wastaghfiruka bi kudratik, pẹ̀lú agbára rẹ mo fi tọrọ kó mo fi ń dún àwọn tí mo fẹ́ ṣe yìí. Wa as'aluka min fadlikal azim, mo sì ń tọrọ nínú ọlá rẹ tó pọ̀. Lákèésí ẹ̀, nítorí wọ́n tí o bá lè tí o tí mọ Lárúbáwá rẹ̀ kà, bó bá sọ bẹ́ẹ̀ ní Yorùbá kò ní láì fi kàn. Ó ní wa as'aluka min fadlikal azim, nínú ọlá rẹ tó pọ̀ ni mò ń tọrọ yìí. Nítorí kí ni? Fa innaka taqdir wala aqdir, rẹ ló lágbára, èmi ò lágbára. Wa anta ta'lam wala a'lam, rẹ ló nímọ̀, èmi ò nímọ̀, torí wọ́n ló nímọ̀ gbogbo ohun tó pamọ́ pátápátá. Lọ́run tó bá mọ̀ pé ohun tí mo fẹ́ ṣe yìí, ó dorúkọ bùkátà rẹ̀ síbẹ̀, ohun tó fẹ́ ṣe náà ó dorúkọ síbẹ̀. Bá mọ̀ pé ìlú tí mo fẹ́ lọ yìí, bá mọ̀ pé ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí, tó bá mọ̀ pé ọjà tí mo fẹ́ tà yìí, bá mọ̀ pé iṣẹ́ tí mo fẹ́ gbéwèé mi sí yìí, orí bẹ́ẹ̀ fún mi níbi ẹ̀sìn mi àtìgbésí ayé mi àtàtúbọ̀tán mi àtàlìkíámọ̀ mi, jẹ́ ó ṣeé ṣe o, kò sì ṣe ṣíṣe náà ní rọrùn fún mi, kò sì yọ́nú sí fún mi. Mo tó bá mọ̀ yìí pé àdóríkòdì ni, yóò bà mí lẹ́sìn jẹ́, yóò bà gbésí ayé mi jẹ́, yóò bà túbọ̀tán mi jẹ́, Ọlọ́run darí ẹ̀ kó lérí mi, kó darí èmi náà kó ń di ẹ̀, mọ̀jẹ̀ ó wù mí mọ́, kó fi tó dáa fi ṣe pààrọ̀ fún mi, tó dáa jù bẹ́ẹ̀ lọ fi ṣe pààrọ̀ fún mi, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí bá a ti ṣe nìyẹn, à ń ṣe fúnra wa ni, mọ́ lọ bẹ nìkan ní Sahara ṣe, ó sì jẹ́ jóná lọ, torí pé ó jẹ́ bí iná làá mọ̀ wí rárá o, ó múnádóko. Nítorí kíni? Òun lọ́lọ́run fi rán Ànábì sí wa. Tánàbí bá jẹ́ àwòkọ́ṣe yín lóòótọ́ nítòótọ́, tẹ̀gbágbó òṣìṣẹ́ Ọlọ́run ni, kì í sì sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ inú, ẹ kó lọ́dọ̀ àwọn aláyẹ̀wò tẹ̀ ń lọ náà. Èmi àyẹ̀wò tèmi náà, ìsàhárà mi, ọ̀dọ̀ àfáà ni mo máa ń ṣe wá. Kankan náà ni wọ́n, kankan náà ni wọ́n. Ohun tí tó fẹ́ ṣe òun náà lọ́la tí ó ti mọ̀ mọ́, gbé tiẹ̀ lọ fún, gbé tiẹ̀ lọ́ba tó mọ̀ la, tó mọ̀ tún la, tóun ló mà ná. Ẹ̀rí ohun tó sì ń ṣe yín àtẹ̀yìntẹ̀yìn náà ń ṣe ò pamọ́ sí. Ẹ̀rí gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀, ọmọ ẹ fọ̀rọ̀ yín sí lọ́wọ́, kẹ́ á lọ fọwọ́ yín lẹ́rán, kẹ́ ẹ máa retí ìdùnnú, ayọ̀, oríire, kò ń gẹ́rẹ́ lórí ra yín, lórí àwọn ọmọ ìsàhárà yìí. Ẹ kọ́ àwọn ọmọ yín, ẹ kọ́ àwọn ìyàwó yín, ẹ̀yin ìyàwó ẹ̀yin náà rán ọkọ yín létí, ẹ jọ máa ṣe papọ̀ nínú ẹbí. Òun la yẹ̀wò tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi kalẹ̀ fún wa. Tó ẹ tí ẹ mọ̀rí ẹ kàn máa ń gbọ́ ni sànàbí náà sọ ń pẹ́. Àdìsí méjì la kà fúnra wa lónìí níbi tí Ànábì ti ń sọ̀rọ̀ nípa istikhara. Ó ti yá o, òun ní ká máa ṣe. Ọlọ́run bá láàánú tọrọ wa wà lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run mọ́jọ́rọ̀ wa dojúrú o, fọ̀nàmọ́wájú báyìí lọ láàjẹ́ kẹsọ̀ rẹ̀. Abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ń ṣènáwó tí àfihàn Sunna TV wò nílùú wa, Ọlọ́run mọ̀dà wọn dọ́rọ̀ wọn o. Ají wa Abdulrazak, ají Yakub, ají Musa àti gbogbo ẹ̀yin tó kù náà, àtẹ̀yin obìnrin inú yín, ọkùnrin inú yín, Ọlọ́run kó bá san yín lẹ́san dáadáa. Ọlọ́run bẹ́yìn ti jogún èyí lọ́dọ̀ bàbá yín, táwọn ọmọ náà jogún èyí lọ́dọ̀ yín. Ewé ńlá yín ò ní padà rú wẹ́wẹ́ o. Gbogbo ohun tí ń jókè ìṣòro yín, Ọlọ́run padà sọ́ di pẹ̀tẹ́lẹ̀ fún yín. Láti kò ṣòro rẹ lọ. Àbẹ̀ ẹnu Ọlọ́run èyí tẹ̀ ń ṣe yìí, ó wo àwọn kan àwọn náà ò ṣe. Ẹlòmíì ò mọ̀ wò wípé à tó gbàtà ní tiẹ̀ dáadáa olótùkùn lẹ̀ dáadáa pọ̀ tó tukùn lẹ̀ o, súnmọ́ àwọn ẹni oní dáadáa káwọn náà ju ẹ̀ǹgbẹ́ àwọn tó kéyìn náà tí Islam ń fẹ́ nílùú wa níbẹ̀ náà tá àti ìmọ̀ ṣe ó pọ̀ lọ́jà burata tó kùn lẹ̀. Ọlọ́run tó ní dáadáa yóò tì yín lẹ́yìn. Àbẹ̀ Ọlọ́run fún Dr. wa Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ olùdarí ètò yìí, tí wọ́n sì ń lámójútó níbi pé báwo la ṣe ṣe tí súnà ó fi ga nílùú wa, tí àwọn àdúrà táwọn àgbààgbà máa ń ṣe ńgbà náà, àdúrà yẹn lónìí àrùn ti ṣe mọ́, ìyẹn kò pọ́n wa ló sì ṣe pàtàkì. Ọlọ́run gbẹ́sì Islam gba, gbẹ́sùn ànábì ga, rẹ̀bí dí àṣetánì ńlẹ̀, àdúrà gidi ni. Tó báwo làdúrà yẹn yóò ṣe wá gbà jù báyìí lọ? Wọ́n ń gbìyànjú, wọ́n ń sapá ṣẹṣẹ, gbogbo ẹ̀ sì ń lọ lérí ètò lérí ètò. Ọlọ́run mọ̀jọ́rọ̀ tí wọn náà ò dá dúró. Ọlọ́run àti bá dáàbò bo bàbá Ọlọ́run àti kẹsọ̀ rẹ̀ àtọ́rọ́ fún gbogbo àwọn olùmọ̀ tí ń wáyìí. Ọlọ́run kó tó gbèsè ayé tiwa náà ju bó ti wà yìí lọ. Àtọ̀rọ̀ fún Union Islamic, àwọn náà ń ṣe gudugudu méjì yà mẹ́fà nílùú wa yìí. Ọlọ́run má dá wọn dẹ̀yìn o. Tó ọ̀tá ète aburú ṣètọ́n tó wà pẹ̀lú wọn tí ń fi wọn fira, Ọlọ́run gbé wọn lékè wọn, kò tì wọ́n lẹ́yìn. Tó ó kù púpọ̀ táwọn náà ò ṣe ní dáadáa, Ọlọ́run tì wọ́n lẹ́yìn kí wọ́n rí ṣe o. Ọlọ́run àjẹkẹ́sọ rẹ̀. Àtọ̀rọ̀ fáwọn ìjọba wa, Ọlọ́run má jẹ́ ìjọba yìí ó dàrú, Ọlọ́run má jẹ́ amọ̀gùn nínú ìlú wa. Èyí táwọn náà ń ṣe ní dáadáa, tì wọ́n lẹ́yìn lórí ẹ̀. Ibi tọ́rọ̀ wọn kù sí, Ọlọ́run bá tó ṣe ìlú yìí, Ọlọ́run jẹ́ ó rọ̀ wá lọ́rùn jù báyìí lọ. Àtọ̀rọ̀ fún àwọn gbogbo ilé ẹ̀kọ́ ní Benin tí wọ́n sì ń gbìyànjú tí ìlọsíwájú ń bá Ìsìlámù nílùú wa yìí, Ọlọ́run jẹ́ àwọn ilé ẹ̀kọ́ yìí, Ọlọ́run má jẹ́ gbogbo ẹ̀ náà ó dàrú o. Ọlọ́run àjẹkẹ́sọ rẹ̀. Àtọ̀rọ̀ fáwọn tẹkinísíyàn wa ń bí, Ọlọ́run má dá wọn náà dọ́rọ̀ wọn. Bí wọ́n ṣe ń tò tí wọ́n ń tò, iṣẹ́ eré kọ́ o, kì í ṣe yẹ̀yẹ́ o, kì í ṣe gbé kàmẹ́rà sójú à ń dijú kan àfojú kan lẹ̀ o. Ẹ̀rí wọn kọ́ wọ́n mọ, wọ́n sì ń gbìyànjú bí ó ti da gbogbo ọ̀rọ̀ tiwọn náà, má jẹ́ ó dojúrú. Ọlọ́run àjẹkẹ́sọ rẹ̀. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim wa hadina wa wafiqna ila al-haqqi ila tariqin mustaqim. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ah wa arina al-batila batilan warzuqna ijtinabah. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karrih ilayna al-kufra wal-fusuq waj'alna min ar-rashidin. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله.